Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mo kí ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ káàárẹ̀ òdìire, ànípàdánù ẹ̀mí wa o, ìlú wa ò ní túká o, Odùduwà máa wà pẹ̀lú wa o, Odùduwà kò ní sọ ẹ̀yin ọmọ Yorùbá wá di ahoro. Ahoro ni pé ká máa kátàkiri, kò ní jẹ́ wá bẹ́ẹ̀ yẹn o. Odùduwà gbè wá o, Odùduwà á dá wa sí o, a máa ṣoríire o, a ní rí bí o, ibi á jìnnà sí wa o. Odùduwà máa gbè wá, á dẹ̀ máa wà pẹ̀lú wa o. Inú mi dùn ní ìbùkún Ọlọ́run ni mo rí yẹn gbà lọ́wọ́ Ọlọ́run mi, oògùn kọ́.
We are going to count from 7 to 1. Are we good to go? Repeat after me. 7, 6, 5, 4, 3, 2, 1. Oye, oye. Tá, DJ, go sókè. Oye, everybody come and say with daddy. Ever. Eh? Eh? Oh, ṣe? Oh, eh? Eh? One time, one time. Eh?
Orúkọ mi ni Abdulsalam Ìṣọ̀lá Sanyọ̀olú, tí gbogbo èèyàn mọ̀ mí sí Bàbá Àgbákò. Tí ọmọdé bá wà kékeré bá gbé ẹ̀sìn tàbí kó ṣeré, tó bá rí ibòmíì láti ta sí fún ẹ̀sìn mi, torí Charles Olúmọ ẹ, orúkọ gúrúùpù mi nìyẹn, Charles Olúmọ. Charles yẹn, ẹ̀gbọ́n bàbá mi Christian ni, bàbá tèmi Muslim ni. Mo ń tẹ̀lé wọn lọ sí church ìjọ ìkórè torí Christian yẹn. Mo dé láìkí pé ìjọ ìkórè ká máa wọ white, ká máa gùn kẹ̀kẹ́ kiri. Mo like wọn fún yẹn. Yẹn ni mo fi láṣẹ èrè bọ́ mi tó fi ń pè mí Charles Olú. Charles yẹn ni Christian name tí mo ń jẹ́. Ńgbà tí mo tún wá dàgbà, tí mo máa rí pé ah, ó jẹ́ kí n lè lọ sí Mẹ́kà, màá ní èmi náà fẹ́ lọ Mẹ́kà, ni mo wá pa orúkọ sí Abdulsalam. Bẹ̀ Charles Olúmọ yẹn mo fi kún orúkọ gúrúùpù mi ni Olúmọ group. Inú mi dùn ní ìbùkún Ọlọ́run ni mo rí yẹn gbà lọ́wọ́ Ọlọ́run mi, oògùn kọ́. Kásá máa ṣe dáadáa, ká ló jẹ́ lóòótọ́ láàrin àwùjọ wa. Ayọ̀ mi kúnlẹ̀ nìyẹn. Ìbùkún Olúwa lẹ́wà mi, àṣírí ẹ̀wà mi nìyẹn. Mo rà àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run mi. Kásá máa ṣòótọ́, ká máa ṣòdodo. Ó tán agbé àdóbi tó dáa. Ọmọ mi gidi ni o, Folúkẹ́ Dáramọ́lá. Òun ló gbé mi jáde, ló fún mi hàn fàráyé pé bàbá yìí ṣì wà, ló jẹ́ kí n lè máa sọ̀rọ̀ pé à mo jẹ́ nǹkan báyìí, mo jẹ́ nǹkan báyìí. Òun ni Ọlọ́run á dẹ̀ dá sí, Ọlọ́run á fún láyọ̀, kò ní bọ́ ẹ̀sán lògbà, kò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Mo dúpẹ́ o lọ́wọ́ ẹ̀ o.
Àtúnyẹ ni wọ́n mọ̀ pé lójoojúmọ́. Ọ̀sọ̀ pọ̀tì àdéhùn o. Ó ní kí wọ́n gbé sókè gidi gan. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá Sàlàkọ̀, Ọlọ́run tó tóbi o, Ọlọ́run bá. Ayé ò lọ, Ọlọ́run ṣe.
Orúkọ Àgbákò yẹn, olúkàlùkù ló ní ìnagijẹ nínú eré orí ìtàgé. Nínú fíìmù Aníkúrá ni mo ti ń jẹ́ Àgbákò. Àgbákò owó ni o, Àgbákò àìsìkì ni o, irọ́ kìí ṣe Àgbákò ibi o, irọ́ o. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ọ̀rọ̀ mi sí yín ni pé kẹ́sà máa ṣe rere, ká lóòótọ́, ká hùwà rere, ká bá hùwà rere, á jèrè rere.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá.
Gbogbo ògo ló yẹ ọ́. Owó bí ó ti wà. Owó bí ó ti ṣe. Ọlọ́run owó bí ó ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú ẹ̀ lójoojúmọ́. Ọlọ́run owó bí ó ti wà. Owó bí ó ṣe ṣe. Owó bí ó ti ṣe. Owó bí ó ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú ẹ̀ lójoojúmọ́. Bàbá wo bí ó ṣe ń ṣe. Ọlọ́run wo bí ó ti ń ṣe. Aládé ògo wo bí ó ti wà. Ó ṣàtọ́jú ẹ̀ lójoojúmọ́. Ọlọ́run owó bí ó ti wà. Owó bí ó ti ṣe. Owó bí ó ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ó yà pẹ̀lú pé you are the yes you are.
Nǹkan tó wà mẹ́ ni pé it's first passion. Ṣẹ̀rí tó bá ní passion fún nǹkan tó ń ṣe, wàá rí pé owó yẹn gan, owó máa kọ̀ tẹ̀lé ni, owó máa dàbí icing on the cake. It's when you have a passion to do something. Lórí ìgbà tí mo fẹ́ ṣe birthday fún bàbá yìí, owó pọ̀ lọ́wọ́ mi gan, but because I had the passion and zeal to do it for him, I told myself I would do it for him because I just wanted to see that smile. Mo fẹ́ kí bàbá kàn rẹ́rìn, kí inú bàbá dùn, kí bàbá ṣe kí wọ́n ṣeré, you understand? So it's first the passion. Passion tí mo ní fún àwọn ọmọdé, fún àgbàlagbà, fún pé kọ́ máa, mi ò like kọ́ máa rẹ́yàn jẹ́, mi ò like kí èèyàn máa go through pain, mi ò like kí máa rí pain, mi ò like kí máa rí ẹkún. Every other thing tówó bá wá wá later, good, but at least it's first the passion. Èmi ni SSA welfare of actors. As the SSA to the president, ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ kíní tí mo fẹ́ ṣe project, mo sọ fún ọmọ ní à pé mo fẹ́ ṣe kíní fún bàbá o. President dẹ̀ support the little way he can. Wọ́n dẹ̀ sọ fún mi pé support táwọn fún mi kéré o, pé ṣé èmi náà lè ṣe, ṣé mo lè ṣe ètò kù? Mo ní màá ṣe because nǹkan tí mo ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, kò dẹ̀ ní mí lára. So because mo láti sọ, mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ pé president wa, Mr Latin, wọ́n ń gbìyànjú gan. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Bọ́lájí Amúsàn, wọ́n ń gbìyànjú gan lórí ọ̀rọ̀ ẹgbẹ́. Tó bá ní pé bóyá anything fẹ́ ṣe ọmọ ẹgbẹ́ báyìí, president mi máa dìde ni, wọ́n máa pè mí, wọ́n máa pè wá pé à Tóyọ̀sí Adésànyà náà, òun náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. So àwọn TAMPAN náà, wọ́n papọ̀ mọ́ foundation mi ìgbà tán rí pé nǹkan tí mò ń ṣe yìí ó dáa, ó dẹ̀ ní good positive impact lórí àwọn artist. Torí ẹ̀ náà ṣe fún mi sí ọ́fíìsì tí wọ́n fi mí sí ẹ̀ pé at least èmi náà mò ń take care welfare àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé so now let me combine it with what I am doing. So TAMPAN náà kó ipa táwọn náà lè kó fún event. Àwọn àgbààgbà àyìn seek international support from international bodies, funding from abroad. Àmọ́ dream mi ni wípé kí níbi like a big club fún àwọn àgbàlagbà yẹn tó máa dàbí recreation center. Àwọn míì nílé, àwọn míì tẹ́ pé wọ́n wà òkè láyé ara wọn, but wọ́n kàn lè wá síbẹ̀ yẹn láti wípé kán wá ṣeré ìgbà mi. And I want to have a TV series tó yẹ pé ó máa involve gbogbo àwọn àgbàlagbà yẹn, tó jẹ́ pé èmi gan, èmi tó wà lórí wheelchair, èmi tó wà lórí kinní, á lè act role tó bá fẹ́ act despite being in that condition. So plans tẹ́mi ní fún wọn nìyẹn. Amongst other things, I was discussing with chief of staff ní upper year ìgbà tí mo fẹ́ ṣe the first one yẹn. Wọ́n dẹ̀ sọ pé àwọn ní plans wípé àwọn fẹ́ ṣe ilé fún àwọn àgbàlagbà, but àti ìgbúrò ìgbà tí corona ti gba ayé kan, àkàndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run á jẹ́ kó kásẹ̀ ńlẹ̀ ni. But also during the time of corona yẹn, mo rí pé àwọn àgbààgbà, kò síbi tí mo dé. Mo dé Ẹ̀pẹ́, mo dé Badagry, but because I knew that they will be hungry, àwọn people jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ, kò sí bọ́lá tí fẹ́ róúnjẹ jẹ, bọ́lá tí fẹ́ ṣe. So mo dẹ̀ wọ́n pé èmi gbogbo nǹkan tó gbà tí èmi kọ́kọ́ ra para ló kọ́kọ́ ra gbogbo nǹkan tó kọ́kọ́ pín fún wọn náà. Ìgbà tí Lagos State Government wá dé, Lagos State Government wá bẹ̀rẹ̀ sí máa fún wa lóúnjẹ. In fact, ìgbà tó tí wàhálà ṣẹlẹ̀ ní tollgate, Tí wọ́n kó oúnjẹ síta, mo láti bi àwọn Lagos State government pé ìgbà tí ẹ sọ fún mi pé oúnjẹ ti tán, tí mo tún lọ ń wá owó tí mo fi ra oúnjẹ, kí ló tẹ̀ kó gbogbo oúnjẹ yẹn síta? So, but ṣe rí kíní yẹn, òun ní pé èmi ò mọ ibi tí kíní máa lọ, but I want Para to live beyond me so that at the end of the day, even if I ti má dàgbà dàgbà dàgbà, tí má lọ sí ibi tí àgbà ń rè, kó jẹ́ pé Para yìí máa continue to impact, so that àwọn àgbàlagbà yẹn, wọn kàn ní máa dédé máa gbàgbé wọn bẹ́ẹ̀ yẹn. They will still remember them and know that these people were the ones that actually built the foundation of what all of us are enjoying today. The only thing tẹ́mi máa sọ, because mi ò wá láti sọ̀rọ̀ nípa ilé mi tààrà, tí ọkùnrin bá ń successful, wàá mọ̀ wípé ìyàwó ń fún nífọ̀kànbalẹ̀ ni, òun ló ṣe ní ìlọsíwájú. Tí obìnrin náà bá ń ṣe nǹkan tó bá ń successful, automatically you will know that the man is supporting her both spiritually, physically, financially, otherwise. Tí n bá nífọ̀kànbalẹ̀ nílé mi, mi ò lè máa ráyè àti máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. So gbogbo 100% support ti ọkọ mi ni mo ní lórí nǹkan tí lórí everything tí máa ń ṣe. Tó bá ní ìpè kóun náà support me financially, máa support me. Tó bá ní ìpè sọ pé àfolúkẹ́ lọ bá ní báyìí, lọ bá ní báyìí, lọ bá ní báyìí, fún nǹkan báyìí, ó máa ṣe. Ọlọ́run dẹ̀ ń gbàkóso. Ẹ ṣé gan ni. Kilarigbo has become like a partner to Para and I appreciate you. Ẹ ṣé gan ni o. Ọlọ́run á wà pẹ̀lú yín náà. Gbogbo náà máa dàgbà, àní dàgbà yá o. Gbogbo ẹ̀yin fans mi, ẹ ṣé, ẹ kú fẹ́ mi o. Ẹ wo support ẹ bá lè fún wa ní Para o, ẹ fún wa o. A fẹ́ ṣe TV series wa, it's going to cost us a lot of money. A fẹ́ ní club fún àwọn àgbàlagbà, it's going to cost us a lot of money. Whatever way you think you can support us, we really appreciate it. Thank you very much. You can just DM me, send me messages on my IG, and just tell me you have DM'd me. I will respond to you. Thank you very much, and I love you all.
Bàbá Adéọlá. Adéọlá súnmọ́ mi nítòsí. Orí Ìbàdàn onímú ọ̀rẹ́. Adéọlá. Ọmọ Sọ̀yà Olú. Adéọlá mi bẹ̀bí. Ọmọ Sọ̀yà wáyé ni wọ́n máa bẹ̀rẹ̀ ìsúnmọ́ mi níbí. Ìsúnmọ́ mi làwọn ṣe ẹni. Adéọlá mi yé lónìí tèmi. Ẹ kí omi tèmi dájọ́ àgbẹ̀. Adéọlá ọmọ Sọ̀yà olúyẹ lómi tèmi àràdàdà. Ọmọ Jasolómọyé ni wọ́n máa rí. Bàbá ló ṣọjọ́ ìbí lónìí. Sọ̀yà olú. Jasolómọ máa gbàgbọ́. Bàbá mi yé ni wọ́n máa pẹ́. Sọ̀yà olúyẹ lómi tèmi. Ọmọ bàbá ṣàkó. Adéọlá ṣòde o. Ìwọ ló ní tó ẹ ló láyọ̀ ẹ. Ọmọ Sọ̀yà ìwọ ló ní tó ẹ ló láyọ̀ ẹ. Ọmọ Sọ̀yà olú ló ní tó ẹ.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.